Ẹ kú dédé wòyí o, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ̀yin people yẹn ṣáà fẹ́ tì mí sí nǹkan tí mi fẹ́ dá sí. Ẹ ṣáà ṣọ́ra yín. Ẹ ṣọ́ra yín o. Torí ọ̀rọ̀ tèmi ó máa yàtọ̀ díẹ̀. Ẹ ṣáà ní àǹtí Yínká láì níyìn ni, láì níyìn ni, a fẹ́ kẹ́ sọ nǹkan. Mo ti sọ, mo ti sọ ànàgó, mo ti sọ nǹkan tí mo lè sọ. Tẹ́ ẹ bá understand ànàgó mi, tí n bá ní kí n sọ̀rọ̀, hello bàbá, mo ti dé o, but mo ń ṣe show lọ́wọ́, ẹ máa pè yín padà. Kí ló dé? Ah, ah, exact. No, kò ṣe bẹ́ẹ̀, kó má bàa dà pé ẹ ò ń take peace now, ò ń take peace. O ti dé o, ti pè, mo ti dé o. Alright, bye bye. Ah, kí ló dé? Ṣé tí fẹ́ dé ni? Tẹ́ fi lọ sí church nírọ̀lẹ́ yìí. Oh, that's true. Ẹ máa bá yín sọ̀rọ̀ later. Alright, lọ, yeah, bye. Mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń jà ròyìnròyìn, ìyàwó ọkọ nǹkan kan. Bọ̀ nǹkan tí mo fẹ́ sọ, ẹ má jò bí yín nínú o. Sàkátà pàrà làgbàlagbà tèmi máa ń sítọ́. Yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kan nú ni. Kí ló ń pè ní ọ̀rẹ́ ìyàwó àbí ọ̀rẹ́ ìyálé? Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ọ̀rẹ́, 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 ọ̀rẹ́. Nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ níbí, tẹ́ bá rántí, the same picture tí wọ́n ń circulate nísìn, ó ní the same picture tó ń circulate tó jáde nígbà yẹn. Ọkọ ìyálé, ọkọ ìyàwó, ọkọ tẹ́lẹ̀, ọkọ tí ìyàwó fẹ́ tẹ́lẹ̀ àti ọkọ tó fẹ́ ń sìn àti ìyálé, mi fẹ́ dárúkọ, wọ́n circulate nígbà yẹn. Kẹ́ tó lè establish wípé àwọn wọ́n jẹ́ ọ̀rẹ́, ẹ ní kí wọ́n kó irú picture yẹn bíi mẹ́rin lóríṣiríṣiríṣiríṣiríṣi níbi tí wọ́n ti pàdé yàtọ̀ sí ibẹ̀ yẹn. Nítorí ẹ mọ̀ pé mi máa sọ tèmi, mo dẹ̀ máa ń wà objective. Mo máa ń sọ̀rọ̀, mo máa ń fẹ́ ká máa ní àròjinlẹ̀. Ok, irú kíní màmá Erelu tí mo lọ, kí wá meet ọkọ àtìyàwó kan bẹ̀, bóyá mo lọ pẹ̀lú partner mi, mo wá meet ọkọ àtìyàwó kan bẹ̀, àwa mẹ́rẹ̀ẹ̀rin àbáwa mẹ́fà wá dúró, àwa ya picture, àjọ ya picture pọ̀. Bóyá nǹkan kan wá ṣẹlẹ̀, ọkọ the same test, ọkọ one of ọkọ tí mo rí bẹ̀, mo wá padà fẹ́, kẹ́ wá sọ pé ọ̀rẹ́ ni wá. Kẹ́ tó lè establish pé àwọn méjì jẹ́ ọ̀rẹ́, ẹ gbé nǹkan tẹ́ ẹ, torí ẹyọ kan tí wọ́n ń dán, tí everybody ń dẹnu mọ́ látijọ́ yìí, wọ́n sì ń sọ ẹnu mọ́. Mi ì sọ pé bóyá anything, mi ì gbèjẹ́ anybody o, mi ì mọ Mercy rí o. Mo ò dẹ̀ wá ojú re Mercy, mo kàn ń sọ, I'm just saying my own the way it is. Kẹ́ tó lè establish pé ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyàwó, irú picture tẹ́ ń gbé jáde yẹn, ó yẹ kán gbé bíi mẹ́fà irú ẹ̀ jáde kárí lóríṣiríṣiríṣi. The same picture tó circulate nígbà yẹn, that same picture náà ṣì ń circulate nísìn. Ẹ rí ibi tó jẹ́ wípé a ti ríru picture yẹn bíi 10 àbí mẹ́fà lóríṣiríṣi, àbí fídíò tó ti jọ ṣe, àbí nǹkan tó ti jọ pa wọ́n pọ̀ yàtọ̀ sí picture tó ti kọ́kọ́ circulate, tó jẹ́ wípé ó ṣeé ṣe kí ìrìn àjò pa wọ́n pọ̀. Ó ṣeé ṣe pé bí a kún wọn mọra wọn kọ́ má jọ pé kinní kan kẹ́ tó lè ẹ mọ nǹkan tó ń pè lọ́rẹ̀ẹ́ ni. Àṣírí wo ló jọ wà láàrin wọn? Ibo làwọn méjèèjì ó já wọn nìkan tí ò sí ọkọ àwọn méjèèjì ń bẹ? Ibo làwọn méjèèjì ti jọ lọ? Kí ni nǹkan tó ti pa àwọn méjèèjì pọ̀ kẹ́ tó lè sọ pé, kẹ́ tó lè establish ọ̀rẹ́? Ṣé kò ń ṣe pé ìrìn àjò tó ń jọ papọ̀ wà coincident? Kí níbo ni wọ́n ti jọ pàdé? Ìrìn àjò wo ló ti jọ pa wọ́n pọ̀? Ẹ̀ẹ̀mélòó nìyálé ti wá ìyàwó yẹn lọ lé ńgbà tí kó tó di pé wọ́n jọ fẹ́ ọkọ ara wọn? Ẹ̀ẹ̀mélòó ni ìyàwó tí wọ́n ń fẹ́ sí Mercy ló ti wá ìyálé lọ lé? Relationship wo ló jọ wà láàrin wọn? Kí lọ̀rọ̀ àjọsọ yàtọ̀ sí picture ẹyọ kan tẹ́ ń circulate káàkiri? Ẹ̀ẹ̀mélòó ni wọ́n ti jọ rí lẹ ti jọ rí yàtọ̀ sí picture ẹyọ kan yẹn tẹ́ ń circulate káàkiri? That is one. Mi máa méjèèjì rí. Number two, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé obìnrin ló máa ń gba ọkọ ni àbí ọkọ gangan àbí ọkùnrin gangan ló máa ń gba ìyàwó? Ṣé obìnrin ló ń gbọ́kọ? Ṣé yìí fìpò obìnrin ló ń gbọ́kọ àbí ọkọ gangan ló máa ń gba obìnrin? And again, mo máa ń sọ fún yín, Àwọn tẹ́ ẹ bá rí ọkùnrin tó ṣe àyà gbangba, tẹ́ ẹ bá rí ọkùnrin tó ṣe àyà gbangba, tó ń flaunt obìnrin, ẹ wọ́n kọ̀ lè tọ́ ẹ dẹ̀ rí súra ẹni tó wà responsible lára ẹ̀. Ẹ lọ, ó kọ̀ lè má lè open up ẹnu ẹ̀, nǹkan tí ojú ẹ̀ ti rí. Mi sọ wí ó yẹ kíyàwó gan tó ṣẹ̀ fẹ́, ó yẹ kó ṣọ́ra ẹ o, not because of anything. Ọlọ́run má jẹ́ káyé ta wá lọ́fà. Bápá ò bá ká igi òṣè, Ọlọ́run ò ní jẹ́ ká kápá ọmọ ẹ̀. Nǹkan kò ní ṣe àwọn méjèèjì. But ẹ bá rí ọkùnrin tí ò care, tí ò ronú nípa feelings bí ìyáálé ṣe máa rí pẹ̀lú nǹkan tó ń bá ṣe, ọkùnrin yẹn ti sunkún ní kọ̀rọ̀ nígbà tí ò sí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí ń bẹ̀. Ọkùnrin yẹn ti dájà, ó ti dájẹ́ ìyá tiẹ̀ tí ò ríyàn ṣeun ló tó, tí ò sí gbogbo àwọn èèyàn bí àkọ́dá oró ti lo àdágbẹ̀yìn làwa ń rí. Ànígbà yẹn, sentiment tá à ń fi sí i kò ní lè jẹ́ kí ìyálé bọ́ta wá sọ̀rọ̀ pé nǹkan báyìí lójú rí. Ọkùnrin tẹ́ ẹ bá rí súrà pé ó wà responsible, ọkùnrin tẹ́ ẹ bá rí wípé ó dúró dédé, tí ò dẹ̀ care bóyá tó lọ múyàwó mi àbí kíríkan, tí ò care, tó ń flaunt, tó ń ṣe anything, ọkùnrin yẹn gan ti sunkún ní kọ̀rọ̀. Ọkùnrin yẹn gan ti jìyà tiẹ̀ ní kọ̀rọ̀ tí ò sí anybody tó wà ń bẹ̀ nígbà tí ó tó máa sọ fún, tí ò sí ẹni tó lè sọ fún. Àkọ àwọn ọkùnrin tí wọn ò care o. Àwọn ọkùnrin kan wà tí wọn ò care, tó pé wọn ò wà responsible, but ọkùnrin tó bá wà responsible, ẹ rí nínú súra ẹ, ẹ rí nínú composure, ẹ rí nínú carriage ẹ, ẹ rí nínú presentation ẹ. Tẹ ẹ bá ti wá rí súra ọkùnrin tó wà responsible, tẹ ẹ bá ti rí súra ọkùnrin tẹ pé ó dúró déédéé, ó wà responsible, tí ò ń ṣe oníjàgídíjàkan, tí wọ́n wá ń ṣe gbogbo nǹkan tó lè wù kí ẹ̀yin èèyàn rò pé wọ́n ń ṣe, àwọn gan ti sunkún ní kọ̀rọ̀. Ìyà ti jẹ wọ́n lọ́wọ́ obìnrin ní kọ̀rọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ wọn. Àwọn gan ti dájẹ̀yà wọn, ojú wọn ti rí, wọn ò lè sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ èmi àti ìwọ ni, tí ojú bá ti wá rí, tó wá bọ́ sọ́wọ́ èèyàn kan, tírú ọkùnrin bẹ́ẹ̀ bọ́ sọ́wọ́ èèyàn kan tó dá ẹ̀rín padà sínú ayé ẹ̀ nígbà tí òun ń sunkún, tó ń sunkún, tó ń payín keke, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tá a jọ ń sọ̀rọ̀ yà á síbẹ̀ o. Tó bá wá rí ẹnìkan tó dá ẹ̀rín padà sínú ayé ẹ̀, ṣe wá kí lè ṣe fẹ́ blame ẹ̀ ni? Ṣe fẹ́ blame ẹ̀ ni? Tó bá rí ẹnìkan, èmi ò sọ pé obìnrin tó bá wà ní position yẹn láti ṣọ́ra nítorí àwọn agbọ̀rọ̀dùn. Ọlọ́run ní jẹ́ káyé ta wá lọ́fà. But èmi gọ́gọ́, èmi ò lè advice ọkùnrin tó ti jẹ ìyà kó wá rí èèyàn kan tó pa lẹ́rìn, tó sọ di èwe, tó sọ di ọmọdé padà. Gbogbo wa la máa agree pé ẹni tá à ń wí wà happy. Ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣe, ó ti ṣe, ó ti tòjé bo ló ṣà lọ́wọ́. Gbogbo ariwo táwọn èèyàn ń pa kò lè yí nǹkan kan padà. Ojoojúmọ́ náà tún sì ń ṣe skit kan, ṣe nǹkan kan lára wọn, torí wípé bọ̀bọ̀ yẹn, you can say it categorically pé ó wà happy. Mi ì fẹ́ dá sí i. Ó wà happy, ẹ̀rín wà nínú ẹ̀rín tó ń wá láti inú ẹ̀rín tó wà natural ni. Ẹ má jẹ́ ká máa fi sentiment wọn bímọ ẹ, wọ́n ṣe kinní kan wọn. Èèyàn lè bímọ fúnyàn, ọkùnrin àtobìnrin lè bímọ fúnra wọn, kó dẹ̀ jẹ́ pé inú ìbànújẹ́ náà jọ wà, tí marriage yẹn ò wà healthy, tẹ́ pé wọ́n kàn ṣe make believe ni. Béèyàn kan bá gba ọmọbìnrin yẹn lọ́wọ́ ọkùnrin yẹn nísìn, bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ pa ni, ó ń láyọ̀, inú ẹ̀ dùn. Everybody rí pé inú ẹ̀ dùn. Gbogbo ariwo táwọn èèyàn ń pa ẹ̀ kò ṣe nǹkan kan fún un, because ariwo yẹn ò gba ayọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ayọ̀ ẹ̀ tó sì ń rí yẹn, ariwo yẹn ò gbà lọ́wọ́ ẹ̀. Obìnrin ló máa ṣe jẹ́jẹ́, but nígbà míì gan, ọkùnrin gan lè máa push obìnrin kẹ́ pé obìnrin gan sọ pé kíní kan, kó má sí nǹkan tó lè ṣe sí i, kó má is the truth, but it's bitter. Tẹ bá rí ọkùnrin tó ṣerú nǹkan tẹ́ ẹ fi ipò ṣe yìí, wàláhì, ìyà ti jẹ́ gidi. Ó dájú ni pé sẹ́ ó dá, ó rí pé second chance tóun láti wà happy rèé. Nígbà táwọn ń sunkún ní kọ̀rọ̀, kò sẹ́ni. Àwọn ọkùnrin yẹn ti sunkún ní kọ̀rọ̀, ó ti jẹ̀yà ní kọ̀rọ̀, ó ti gbomi jẹ́ lójú ẹ̀, ojú ẹ̀ ó ti sunkún, ìyà ti jẹ́ bọ̀, kò sẹ́ni tó lè sọ fún, kò sí ẹni tó lè sọ fún pé ìyà jẹun. Kò sí ẹni tó bá wá síta Bó bá wá rojọ́ sí pé nǹkan báyìí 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 lójú mi rí, ẹ máa ló ń wá excuse ni. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ló ń wá excuse torí nǹkan tó fẹ́ ṣe. Kò dẹ̀ wá excuse. Kò sí bí ọkùnrin ṣe lè burú tó, tí ò bá jẹ ìyà lọ́wọ́ obìnrin, tọkùnrin bá fẹ́ wùwà kí pé kinní kan, á sì ní human feeling. But ìwà tó ṣẹlẹ̀ yìí sì, ọkùnrin yẹn sá fún, ọkùnrin yẹn ó sá fún ìgbé ó bíi pé ayọ̀ ayé ẹ̀ ló matter sí, torí pé ó ṣeé ṣe kó ti rí korò dáadáa tí èmi àti yín ò mọ̀. Ó ṣeé ṣe kó ti rí korò, kó jẹ́ wípé ayọ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní wá sínú ayé wa, wò pé ìwọ̀nba tó kù nínú ayé mi, èmi ò ní live ayé mi fẹ́ lẹ́ni. Mo ti jìyà, mo ti sunkún nígbà tí mi ò rẹ́ni ṣe mí lótó, mo ti fi ara jẹ ìyà fọ́mọ, mo ti fara jẹ ìyà, ṣùgbọ́n wọn appreciate mi. Nígbà tó bá bọ́ sọ́wọ́, ẹ má lọ tọ́jú ọkọ yín kẹ wá ní pé ọ̀rẹ́ kan gbà á. Ẹ mọ nǹkan tó ń pè lọ́rẹ̀ẹ́ ni? Kí ni relationship tó wà láàrin èèyàn méjì kẹ́ tó pè lọ́rẹ̀ẹ́? Ìyàtọ̀ wà láàrin ọ̀rẹ́ àti acquaintance. Ìyàtọ̀ wà. Ọ̀rẹ́ ni ẹni tó mọ àṣírí, tó mọ inú èèyàn. Ẹ lè pàdé níbìkan, kò mí pé ẹjọ́ rẹ̀. Ìwọ ló lè sọ wípé èmi lèmi lè sọ pé mo jọ̀rẹ́ ẹ, o ò lè sọ fún mi wípé ọ̀rẹ́ mi ni ẹ. Tí n bá dẹ̀ gbà pé mo jọ̀rẹ́ ẹ, tí n bá rí nǹkan tó ṣe mí láǹfààní ní sàkání ẹ, mo lè go fún, because ìwọ ló fi pé mi jọ̀rẹ́, mi ò kì í ṣọ̀rẹ́ ẹ. Ìwọ lè máa pè mí lọ́rẹ́ ẹ, èmi mọ̀ pé mi ò kì í ṣọ̀rẹ́ ẹ. Tí bá wá rí nǹkan tó ṣe mí láǹfààní tí mo mọ̀ pé mi ò kì í ṣọ̀rẹ́ ẹ, mi ò lè ní kí n fi torí tiẹ̀ kí n ba ayé mi jẹ́. Kò possible. Kí là ń pè lọ́rẹ̀ẹ́? Ẹ lọ pé àwọn oríṣiríṣi àwòrán, àwọn oríṣiríṣi ìrìn àjò tó ti pa wọ́n pọ̀, àwọn oríṣiríṣi nǹkan tó ti pa wọ́n pọ̀ tẹ́ fi lè establish pé ọ̀rẹ́ ni wọ́n, ẹ lọ gbé jáde. Ẹni tá à ń wí yìí, pàápàá ọkùnrin yìí, ẹ má gbàgbé pé pẹ̀lú bí gbogbo èèyàn ṣe ń ṣe tó, ó lóun ò jó níyàwó kan bẹ́ẹ̀. Ẹni tó bá ṣípá, kí lẹ fẹ́ kó ṣe? Ṣé kó kú ni? Ṣé kó kú ni? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. There's no going back. Kò lè filẹ̀. Ó ń fún láyọ̀, inú ẹ̀ ń dùn. Gbogbo wa la rí pé inú ẹ̀ ń dùn. Àfẹni tó bá jẹ́ amukú mẹ́kọ̀ọ́ ló máa lóun ò mọ̀. Àfi tá a bá fẹ́ fà àbòsí sí la máa ní àárí pé inú ọkùnrin yìí ń dùn. Inú ẹ̀ ń dùn, ó wà happy. Ṣé nítorí pé kẹ́yìn má bàa sọ̀rọ̀ kó tún padà? Ẹ mọnú ìbànújẹ́ tó ti ń bọ̀, ẹ mọnú ìpayín kẹ̀kẹ́ tó ti ń bọ̀, ẹ mọnú ẹkọ nǹkan tójú ẹ ti rí. Ṣé ọ̀rọ̀ tẹ́yìn ń sọ yìí ló máa ní kó padà sínú ìbànújẹ́ tó ti ń bọ̀ ni? Ṣé bá a rí èèyàn, bóyá ọkùnrin kan, bóyá o ti fẹ́ yàwó kan tó jẹ́ wípé ìbànújẹ́, ìdààmú ló ń fún ẹ, wàhálà tó jẹjẹ rí ẹnìkan tó lè cry sí lápá. Ẹjọ́ ẹ kóra kúrò lẹ́kọ̀ọ́ ìkọ́ ìlà, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Ó ti fẹ́, ó ti fẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu kó ní kálukú gbà ká kí ìyàwó náà kó tẹlẹ̀ jẹ́jẹ́, not because of anything, nítorí ara ẹ̀, nítorí àwọn ọmọ ẹ̀, torí ọ̀rọ̀ máa ń du agbọ̀rọ̀ dùn ju ọlọ́rọ̀ lọ. But ọ̀pọ̀lọpọ̀ nígbà míì, àkọ́dá oró ẹ̀yin ò kí ń rí, àdágbẹ̀yìn lẹ́yìn máa ń tara fún. Mo dẹ̀ ń sọ fún yín, àwọn àti ẹja ló wà nínú odò. Ẹja ló mọ nǹkan, ẹja àti àwọn ló mọ wàhálà tó bá ẹja fà kó tó gbé ẹja jáde nínú odò. Ìgbà tó gbé ẹja jáde ní gbogbo ẹ̀yin tẹ́ wà lébùté lẹ máa ná ẹja, lẹ máa ṣe ayọ̀ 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 ayọ̀. Ṣé ẹ mọ tí ojú àwọn rí kó tó gbé ẹja jáde? Ẹ ń sọ̀rọ̀, oníkálukú sọ gbọkọgbọkọ ni, gbàyàwó gbàyàwó ni, ó gbọkọkọkọ, ó gbọkọgbọkọ, kò gbọkọ. Ṣé kó ti torí ẹ̀ kó fílẹ̀ ni? Ẹ̀yin náà lẹ máa kà á fún un. Ṣé kó ti torí ẹ̀ fílẹ̀ ni? Kò lè fílẹ̀. Bàbá dẹ̀ ní mùsùlùmí lòun, òun lè fẹ́ méjì. Tí èèyàn kan ò bá dẹ̀ sọ wípé ẹni tó dẹ̀ fẹ́ kèṣe kejì, kò ní kó má fẹ́ yàwó ẹ̀ mọ́ bọ̀ yí pé ó máa fi torí tiẹ̀ fi ìyàwó ẹ̀ lẹ̀, kó lè possible. Ẹ má tọra yín. Pàápàá àfi amukú mẹ́kọ̀ọ́ nìkan ló máa lóun ò mọ̀ pé bọ̀bọ́ yẹn wà happy. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ má dá sí àwọn ọ̀rọ̀ yẹn. Mo ń sọ fún yín pé àwọn kan mọ àwọn nǹkan kan tẹ́yin gan ò mọ̀, tí ò tú sí ọ̀pọ̀lọpọ̀ yín lọ́wọ́ láìsí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ò kí ń déédéé ṣẹ̀. Irú súra ọkùnrin tẹ́ ń rí yẹn, ṣé ẹ rò pé Ọbẹ̀ òkì mì níkùn àgbà. Ẹ fi pé ta bá lu ọkùnrin yẹn lẹ́nu gbọ́rọ̀ ẹ̀, kò ní rí sọ ni. Ẹ rò pé kò ní rí sọ, ṣùgbọ́n ó yẹ kẹ́ mọ̀ pé irú ìyẹn ọkùnrin yẹn, ó ti kúrò nínú ẹlẹ́gbẹ́ wípé èèyàn kan máa push ẹ̀ àbí social media máa force ẹ̀ láti sọ̀rọ̀. Irú èèyàn yẹn, ẹni tó ń daṣọ àṣírí bolí ẹ̀ ni, àmọ́ kò lè mortgage happiness ẹ̀. Ó wà happy. Bóyá in the past ó ti wà sad, kò ready láti mortgage happiness ẹ̀ torí pé ó radiate over bọ̀bọ̀ yẹn pé ó wà happy. Èmi gan máa ń wò pé ó feel like a younger person now. Ó ti wà renewed. Kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe. Èmi gan ò lè advice ẹ̀ níbi tó dé yẹn kí kó pé á mi mọ bó ṣe rí tẹ́lẹ̀, but a rí picture tẹ́lẹ̀, a rí picture, you can see that he's happy. Ó wà happy. Ẹni tá a dẹ̀ ń sọ yìí, ó dàbí ìgbà tí màmá ọba ṣèkọ́mákù tóun àtọkọ ẹ̀ bá wọṣọ, ó model, ó fi ọkọ ẹ̀ ṣe aṣọ yẹn ni pé tẹ bá rí lára ọkùnrin, á lè yẹ yín. Nígbà yẹn, láyé ìgbà yẹn tí wọ́n ní òun àtọkọ ẹ̀ wà lórí omi, wọ́n jọ lọ sórí omi, whereas àwọn company yẹn lóyìn fún wọn ní trip yẹn pé kí wọ́n wá kọ́ wá bá wọn polówó ibẹ̀ yẹn. Nígbà tó bá dẹ̀ jẹ́ pé ọkọ àti ìyá, ọkùnrin àtobìnrin ló fẹ́, tó dẹ̀ lọ́kọ, ṣó máa lọ rent ọkùnrin míì láti bá lọ ni? Tó bá rent ọkùnrin míì láti bá lọ, ayé náà ló máa sọ̀rọ̀. Kò sẹ́ni tó máa lò ọkọ tó ti fẹ́ níṣu lọ́kà, tí kì í ṣe pé bí a ó sì ń fẹ́ pamọ́ níbi, ọkọ ẹ̀ náà ló máa lò. Ẹni tá à ń sọ yìí, eléré ìtàgé ni. Tó bá di pé kóun àtọkọ ẹjọ́ ṣe nǹkan kí ìrìn àjò ẹ lè lọ síwájú, kò ṣáà ní lu ọkọ lọ́kọ bọ̀. Pẹ̀lú ẹ̀ náà, àwọn nǹkan míì wà tí ò necessary lèèyàn máa ní òkè kó rọra ṣe, not because of anything, but nítorí agbọ̀rọ̀dùn, nítorí ara ẹ̀, nítorí àwọn ọmọ ẹ̀. But ẹ má jẹ́ ká tanra wa, bọ̀bọ́ yẹn wà happy. Ẹ má dẹ̀ jẹ́ ká tanra wa. Ẹ lè establish pọ̀ rẹ̀ ni wọ́n pẹ̀lú picture ẹ̀yọ̀ kan. Ẹ lè establish pọ̀ rẹ̀ ni wọ́n. Ẹ má tún wá jẹ́ ká tanra. Bẹ́ẹ̀ bá establish pọ̀ rẹ̀ ni wọ́n, kódà kẹ́ rí picture 10, èmi lèmi lè sọ wípé mo jẹ́ ọ̀rẹ́ ẹ. Tó ń bá mi ya picture 20, tí bá sọ pé mi ò kí ń ṣọ̀rẹ́ ẹ, mi ò ń ṣọ̀rẹ́ ẹ. Ìwọ ò lè sọ pé, ìwọ lè sọ pé ọ̀rẹ́ mi ni ẹ́, o lè sọ pé ọ̀rẹ́ ẹ ni mí, but tẹ́mi bá dúró pé mi ò ń ṣọ̀rẹ́ ẹ, mi ò ń ṣọ̀rẹ́ ẹ náà nìyẹn. So kò sẹ́ni tó lè establish pé ọ̀rẹ́ ẹ máa fúnra wọn múra wọn pọ̀ pé ọ̀rẹ́ ni wọ́n. No, no. And again, ṣe rí, mo máa ń sọ fún yín, ẹni tí fùrọ̀ ẹ bá rùn, má máa tú fùrọ̀ onífùrọ̀. Bóyá fùrọ̀ ẹ ti rùn kọjá ni o, bóyá ó rùn sí i ni o, bóyá o ní dirty past o, má máa tú fùrọ̀ onífùrọ̀. Ṣé tí wàá rí lórí ìkànnì yìí, tó bá tún wá mọ̀ pé ìdí ẹ̀ rùn, má dá sọ̀rọ̀ ọlọ́rọ̀. Tó bá dẹ̀ máa dá sí i, wà gentle pẹ̀lú ẹ̀, torí òṣùwọ̀n tó o bá fi wọ́n fún yàn, kọ́kọ́ ẹ jẹ́ governor, kó o lọ gbé adájọ́ wá, kó o lọ gbé governor wá, kọ́kọ́ ẹ lówó ju ṣọ̀kẹ̀rẹ̀. Tó o bá ti mọ̀ pé ó má domi sí mi lára, òun ta sórí odò. Tó bá ti mọ̀ pé kómi má dà sí ẹ lára, má dédìí odò. Tó bá dẹ̀ máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, má fi gbogbo ẹnu sọ̀rọ̀ sọ̀rọ̀, jẹ́ kó wà soft, so that tó bá fẹ́ deal pẹ̀lú wọn náà, wọ́n wà soft. Má dá sọ̀rọ̀ lọ́rọ̀ kó wá dìgbà tiẹ̀, kó wá ní o fẹ́ máa halẹ̀ kan, wọ́n máa pa wọ́n máa. Irọ́ ni. Orí social media yìí, wọ́n ya wèrè gidi. Ilé ọgbọ́n ni. Kó kí ọkọ ẹ kó jẹ́ olówó gbogbo ayé, wọ́n á ṣe reset ọpọlọ ẹ àtọpọlọ ọkọ ẹ, wọ́n á reset ọpọlọ ẹ̀yin méjèèjì. Yára sí pé kò mọ̀ wọn ara ẹ̀, má dá sọ̀rọ̀ lọ́rọ̀. Tó bá dẹ̀ máa dá sí, dá sí ní dá sí ọmọlúàbí, dá sí ní dá sí pé kódà tó bá ń dá sọ̀rọ̀ ẹlòmíì tí ò ń sọ̀rọ̀ lọ́rọ̀, tí ò ń sọ̀rọ̀ tiwọn gan, wọ́n á bẹ ẹmu dání. Ìjọ tó rọ̀ tiẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á ní bó ṣe dá sọ̀rọ̀ ẹlòmíì náà rè, wọ́n á fìyẹn deal pẹ̀lú ẹ. Ọkọ ẹ ò bá jẹ́ high judge, I mean, kọ́kọ́ ẹ jẹ́ chief justice of the generation, or I mean of the federation, ní orí bíbá, wọ́n á reset ọpọlọ ẹ, reset ọpọlọ ọkọ ẹ. Tó túmọ̀ sí wípé gbogbo àwa tá a bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ ká máa dá sí pẹ̀lú, ẹ jẹ́ káwa náà ro nǹkan táwa ti ṣe sẹ́yìn, ròyìn okó tó ti wọnú fùrọ̀ ẹ, òbu ẹ, ro ẹni tó yẹ kó o dó tó o ti dó, ro ọ̀rẹ́ ọkọ ọ̀rẹ́ ẹ tó o dó pamọ́ táwọn èèyàn ò mọ̀ bóyá tó o fẹ́, ro ọkọ àǹtí ẹ tó o ti dó sẹ́yìn táwọn èèyàn ò mọ̀. Kó o bá ti rò ó, kó o ní conscience, kó o mọ bó o ṣe fẹ́ dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ro ọkọ ọ̀rẹ́ ẹ tó o dó, Ro ọkọ àǹtí ẹ tó o dó, ro ìyàwó bọ̀dẹ́ ẹ tó o dó, kó tó máa dá sọ̀rọ̀ lọ́rọ̀. Jẹ́ kí path ẹ kó straight kó tó máa jókòó ọkọ mọ́rọ̀ lọ́rọ̀ kó fẹ́ jókòó tí àfi tó bá bàjẹ́. Ẹni tẹ́ ń porí ẹ̀ yìí kò rí yín. Wàláhì, àwọn méjèèjì ò rí yín. Ìyẹn ò ní tí jáde bá dé lọ́la sí kó má tún lọ. Mi ì mọ̀ àwọn méjèèjì rí, mi ì dẹ̀yìn tẹ́ láti mọ̀ wọ́n, but we can, ẹ lè, a lè rí love, but mo tó bá ní kémi interpret ẹ, ẹ mọ nǹkan tó ju ọmọkùnrin yẹn ti rí, ẹ mọ nǹkan tó ju ẹ ti rí. So tó kò dẹ́ ṣe pé bẹ́ẹ̀ náà lọkùnrin ṣe wicked, bẹ́ẹ̀ kọ́ lọkùnrin ṣe wicked, but nígbà míì tọkùnrin bá wo ibi ìyà tóun ti jẹ bóyá níbì kan, tó bá bọ́ sọ́wọ́ ẹlòmíì báyìí, á fẹ́ gbẹ̀san. Ó máa dàbẹ́ ní pé ó fẹ́ gbẹ̀san ni, kìdẹ́ ṣe pé ó fẹ́ gbẹ̀san, ó wà carried away ni. Ẹ mọ nǹkan tójú ẹ ti rí. Ọkùnrin òun déédéé ṣe nǹkan tó ṣe yẹn. Gbogbo nǹkan tẹ́ tẹ́ ń rí, ọkùnrin dẹ̀ sọ, ó ní lágbájá ló ní kí n má attend. Kí lẹ fẹ́ kó ṣe? Ṣé kó attend kí wọ́n gbé ọlọ́pàá bá, àbí kó má lọ, kó force ara ẹ̀ lọ? Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìlú tó wà, ìlú yẹn ò gba kinní méjì. Ṣé ńgbà tó bá attend, tó wá di pé ó kúrò nílùú yẹn, kó má wàá jẹ́ kó wọlé mọ́? I mean, you people should think about it. Alára lára òrò òun ló fi òfin sílẹ̀, and mo fi pa àwọn tó bá mọ àwọn méjèèjì kọ́ bá wọn pa. Ọkùnrin yẹn ò lè fi lady yẹn lẹ̀. Èmi gangan fúnra mi, mi ò ní gbà ládùúrà kó fi lady yẹn lẹ̀, because I can see this happiness around him. Tèmi ni wípé kó ṣáà ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kó ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kó má dẹ̀ ṣe nǹkan tí ọjọ́ alẹ́ ẹ̀ máa fi pàpà bàjẹ́. Kí ìyàwó tó dẹ̀ṣẹ̀ fẹ́ náà, kóun náà ṣe díẹ̀díẹ̀ nítorí àwọn ọmọ tí. Ọlọ́run má jẹ́ káyé ta wá lọ́fà oró, Ọlọ́run má jẹ́ káyé ba ẹwà wa jẹ́, torí ọ̀rọ̀ du àwọn agbọ̀rọ̀dùn ju ọlọ́rọ̀ lọ. Kíyàwó náà ṣe díẹ̀díẹ̀ bọ́. Gbogbo ẹ̀yin, ẹ lọ láròjinlẹ̀ wípé láìsí ẹ̀ṣẹ̀, kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ tí ọkùnrin ò fi ní ro ẹ, táwọn ọkùnrin ò fi ní ro pé ẹni tó ti ṣàbíamọ fún mi, kí tiẹ̀ rò pé báwo ló ṣe feel pẹ̀lú gbogbo nǹkan tó ń rí? Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Ọkùnrin tó burú bẹ́ẹ̀ yẹn, èèyàn mọ̀ yàtọ̀. Even ọkùnrin tí ò kàwé, tí ò ṣe kíní kan, wọn ń behave bẹ́ẹ̀, ká má tó sọ pé ọkùnrin tó mọ left from right. Ẹ lọ wádìí pé kí lọkùnrin, ìgbà tọkùnrin yẹn ń dá sunkún nínú ilé, I can bet my life, kò sí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀, ó ti dá sunkún ẹ̀ sẹ́yìn. Àwọn kan dẹ̀ mọ àwọn nǹkan kan, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. So kó ní kálukú ẹ lọ sinmi ẹ̀dọ̀. Ọlọ́run má jẹ́ ká dẹrù ọlọ́rù dání. Àwọn tó bá jẹ́ tèmi, máa pè wọ́n lẹ́yìn wípé ẹ ṣọ́ra ṣe, torí ẹ àgùdọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ lọ ṣọ́ra ṣe. Ah, ẹ má jẹ́ képe jà yẹn, lọ ṣọ́ra ṣe. Ẹ mọ nǹkan tó ti ṣẹlẹ̀, ẹ mọ omi tó ti gbafẹ́ afẹ́rẹ́ kọjá, ẹ mọ nǹkan tó ju ọkùnrin yẹn ti rí. Ẹ mọ̀ wípé ó bóyá Ọlọ́run kọ̀ fún ní second chance, bóyá kò bá ti ogun ayé ò bá ti gbé lọ, bóyá kò bá ti kúkú obìnrin, kò bá ti kúkú marriage, bí Ọlọ́run kọ̀ fún ní second chance ni ìdí obìnrin yẹn náà. Mi mọ Mercy Aigbe o, mi kì í bá sọ̀rọ̀ o, but mo lè sọ fún yín categorically wípé àwọn nǹkan kan gbà mọ̀ tí mo mọ̀ nípa òun gan tí ò mọ̀ pé mo mọ̀. Honestly, àwọn nǹkan kan wà tí mo mọ̀ nípa ẹ̀, nípa nǹkan tó jù ẹ̀ rí, tí òun gan ò mọ̀ pé mo mọ̀. Ó níye ọdún tó fi gbé níbì kan tí ò yẹ kó gbé, tó dẹ̀ wà ní please tó ojú tòun náà ti rí, tó òun náà Ọlọ́run fún ní second chance. Àwọn méjèèjì ń wá happiness, wọ́n dẹ̀ pàdé, wọ́n dẹ̀ wà happy, wọn ò dẹ̀ lè hold, wọn lè hide ẹ̀. But ó kàn jẹ́ pé torí ẹ̀yin agbọ̀rọ̀dùn, kí ìyá kí obìnrin kó ṣọ́ra. Bẹ̀ṣẹ̀ rí ọkùnrin yẹn lórí ìkànnì tó wà yìí, lórí ibi tó wà yìí, ó make ara ẹ̀ happy ni o. Kò sí ariwo tó lè stop ẹ̀. Honestly, ó make ẹ̀ happy ni, and it's showing all over him. Ó ń radiate, he's happy. Gbogbo ariwo tẹ́ ń sọ yìí, ẹ kàn fún wọn ní popularity àti publicity ni, torí pé ó make ara ẹ̀ happy. And the more you say this, ẹ máa banú àwọn tí ò yẹ kẹ́ bàjẹ́ bàjẹ́.
Torí àwọn nǹkan míì wà tó máa ṣe tí ò ní sí attention, but the moment you start saying it, ẹ máa call attention àwọn èèyàn sí wọn, ẹ máa call attention àwọn nǹkan tí ò yẹ kẹ́ sí wọn. Ṣe rò pé easy ni? Tí ò bá ń ṣe wípé bóyá kinní, ẹ rò pé ẹ láròjinlẹ̀ náà. Bọ̀bọ̀ yìí pẹ̀lú àwọn lady, wọ́n tún ní backing ní family bọ̀bọ̀ yìí. You should think. Ẹ ronú náà. Wọ́n ní family, wọ́n ní backing family bọ̀bọ̀ yìí. Ẹ ronú pé láìsí nǹkan kan nǹkan kan, bọ̀bọ̀ yìí, there must be something. Bọ̀bọ̀ yẹn ò dẹ̀ ní súra ẹni tí ò wà responsible. Kò ní súra ẹni tí ò wà responsible. Mo dẹ̀ sọ fún yín, ọkùnrin tó bá ṣerú nǹkan báyẹn, tí àwọn ọmọ ẹ̀ bá ṣì ń nífẹ̀ẹ́, ẹ gbàgbé ẹ̀. Àwọn ọmọ ọkọ̀ nílè sọ fún ìyá wọn pé màmá mi, ẹ ṣàṣejù ni. Táwọn ọmọ sì ń nífẹ̀ẹ́, tó sì ń nífẹ̀ẹ́ bá, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo mọ̀, mo ń sọ fún yín pé ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ìgbà tí bọ̀bọ́ yẹn ń sunkún tiẹ̀, ẹ̀yin lè má mọ̀ torí pé kò sí online in-laws, kò dẹ̀ wá, kò wá ṣe àṣewọ̀n. Àwọn obìnrin dẹ̀ mọ̀ bá ṣe ń play victim. Yeah, kò sí obìnrin tó máa fún lọ́kọ́ tí ò ní ro sọ́dọ̀ tara ẹ̀. A máa jẹ́ wípé ẹ rí ọkùnrin tí ọkàn ẹ̀ rí lè balẹ̀, tí ọkàn ẹ̀ rí bì balẹ̀, tó dẹ̀ ní àṣọlá, tí inú ẹ̀ dùn, tọkàn ẹ̀ balẹ̀, tí ò rí bànújẹ́, tí ò rẹ́kún, tí ò rí bayí keke, tọkàn ẹ̀ rí lè balẹ̀, tí ò ní nǹkan tó ń bànújẹ́, tá dẹ̀ ní pé ní èjì yẹn òun ṣẹ̀fẹ̀ lọ mọ́yàn kan tó máa ṣe skit, táwa sọ̀rọ̀ ẹ̀ di baby. Ẹ rí pé ó feel youthful ni. Ẹ rí ọkùnrin tínú ẹ̀ dùn, tọkọ ẹ̀ rí lè balẹ̀, táwa ní time yìí ní ìgbésí ayé òun lòún ṣẹ̀ máa struggle, ló máa sọ pé kinní kan òun ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò, bíi pé èèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ní now, but kò feel ẹ̀ because ó wà happy. Tẹ bá rí ọkùnrin tí inú ẹ̀ rí lè dùn, tó ní ìfọ̀kànbalẹ̀, tí marriage ẹ̀ wà flawless, kò ní ṣerú ẹ̀. Ẹ jẹ́ ká máa láròjinlẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe women supporting women. Ẹ má jẹ́ ká máa throw caution sínú wind. Ẹ jẹ́ ká máa láròjinlẹ̀. Ẹ jẹ́ ká máa rò ó, ká máa gbé nǹkan. Ẹ ní ọ̀rẹ́ ọ̀rẹ́, ẹ gbé picture bíi 10 wá, picture bíi 10 yàtọ̀ sí ẹyọ kan tẹ́ ẹ̀ ń circulate yẹn. Ẹ gbé picture bíi 10 wá, maybe 2 years before kó tó marry yẹn. Ẹ gbé picture ọjọ́ ọdún yẹn wá, torí picture tẹ́ ẹ̀ ń gbé yẹn ó ti pẹ́. Ẹ gbé picture 2 years before kó tó marry, ẹ gbé jáde. Ẹ gbé àwọn pictures míì ibi tó ti pàdé pàdé yàtọ̀ sí ẹyọ kan yẹn tẹ́ ń circulate yẹn, ẹ gbé jáde. Ọkùnrin yẹn gbádùn ara ẹ̀, adé ojú adé ti rí tó. Èyí tẹ́ ń ṣe yìí, ẹ tún fẹ́ jẹ́ kó èyí tẹ́ rò bóyá nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ jẹ́ kó máa wà bitter sí against ìyá ẹni ìyálé ni. Ẹ ń mú rántí gbogbo nǹkan tójú ẹ ti rí. Ẹ ń mú rántí ìgbà tó ń dá sunkún tí ò séèyàn kankan bẹ́ẹ̀. Ẹ mú rántí ìgbà tó ní ìbànújẹ́ tí ò séèyàn kankan bẹ́ẹ̀. Of course, as a first as ìyálé, tí ọkùnrin bá máa sọ̀rọ̀, torí ẹ tún sọ̀rọ̀ lórí pé ẹ ó eulogize, ó máa eulogize because nígbà yẹn bóyá náà ti bímọ ju méjì lọ. Ṣé bí táwọn obìnrin bá kọ́kọ́ wọlé, a máa wà best wà ní ìgbà tá a bá rò pa ti dàjẹ́ àti jókòó la máa bẹ̀rẹ̀ sí ní wùwà tí ò dáa, àbí? So yí pé ó eulogize kìíní yẹn kò mí wípé bó ṣe sọ̀rọ̀ nípa ìyálé ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó ṣe ní ayọ̀ throughout. Tó bá láyọ̀ throughout, kí ló fẹ́ ṣe pẹ̀lú àwọn ọmọ tó gọlọtọ gọlọtọ tó ti bí ẹ́? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ máa wá kiri? Kápátá ní girlfriend pé ó lóun fẹ́ fẹ́ yàwó, ayé ẹ gbé alára lára òrò òun, ẹ̀dẹ̀ ló kó àìsùn, ó kó àìro. Ẹ kí lẹ̀ ń drag ẹ̀ fún? Ìyálé ló ní kó má attend birthday. Kí ni kó ṣe? Ṣé kó force ara ẹ̀ ni? Ṣé ìtẹ́ ń drag ẹ̀, ó máa ní kó fi mẹ́sì lẹ̀? Kó lè fi mẹ́sì lẹ̀. Bàbá yẹn ti yóò fẹ́, inú ẹ̀ dẹ̀ dùn. Èyí tẹ́ ń ṣe yìí, ẹ kàn tún fi ń dalé wọn, ẹ tún fi ń jẹ́ kó máa ní bad feelings against ìyálé ní tẹ́ ẹ̀ bá mọ̀, because anybody á feel pé ìyálé ló ń bù tẹ̀ sí social media tó fi ń bu, because whatever it is, ó ti mọ̀ pọ́kọ ẹ ti fẹ́yàwó. Kí ni kò ní fi attend 50th birthday ẹ fún? Ó dẹ̀ ti mọ̀ pé ńgbà tó bá fẹ́ fa gbùrù tí wọn ò rí tó gbé sórí social media, tí wọn ò rọ́kọ ẹ̀ ń bẹ̀, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní máa béèrè question. Ọkùnrin tí ò dẹ̀ fẹ́ kẹ́ pa òun, kẹ́ fẹ́nu pa òun, á jáde láti sọ nǹkan tó ṣẹlẹ̀ pé òun fẹ́ wá o, báyìí báyìí báyìí. Kí jẹ́ ti rí pé láti ilẹ̀ bíi pé o kàn ń push ẹ̀ pé kí àwọn social media kọ́ máa wọ nílẹ̀.
Tídìí bá bàjẹ́, sister mi, tó nídìí ló máa dà. Duchess kí ni? Kí lorúkọ Duchess yìí? Duchess. Ṣé ẹ̀ ń bú mi ní, Duchess K? Torí kò yé mi o. Ṣé ẹ̀ ń bú mi ni? Kò yé mi. So èmi, that's my own submission o. Tèmi ni pé kíyàwó, torí gbogbo àwọn èèyàn sì èèyàn burú, but all I know is pé ẹni tí ò bá hùwà ìpè, bọ́ bá ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà fún. Ẹni tí ò bá hùwà àdúrà, tó bá gbàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣépè fún. Tá a bá kó 100 àwọn tó ń búlẹ̀, 70 nu wọ́n máa ṣe nǹkan tí Mercy ṣe. 70 nu wọ́n máa ṣe nǹkan tí Mercy ṣe. Tó tiẹ̀ jẹ́ pé 70 nu wọn gan tó ti ní proper friendship pẹ̀lú woman yẹn, wọ́n á ṣe nǹkan tí Mercy ṣe. As far as I'm concerned, ẹ lè establish pé ọ̀rẹ́ ni wọ́n, torí ńgbà tí ìyálé bá lọ́rẹ̀ẹ́ làwọn, tíyàwó ní àwọn ò ń ṣọ̀rẹ́, wọ́n ń ṣọ̀rẹ́ náà nìyẹn. Wọ́n ló lè, èmi ò lè pè mí lọ́rẹ̀ẹ́ tí n bá accept ni, tí n bá accept pé mi ò kì í ṣọ̀rẹ́, mi ò kì í ṣọ̀rẹ́ ẹ ni. Tó bá dẹ̀ ní ọ̀rẹ́ ni mí, fún mi ní evidence àfijọ́ rẹ̀. Kí ni nǹkan tó mọ̀ ń pa mi? Pictures mélòó ló ti pa wá pọ̀? Òde mélòó ló ti pa wá pọ̀? Òde mélòó ló ti invite mi sí? Ṣé o mọ ibi tí mò ń gbé? Ṣé mo mọ ibi tó ń gbé? Kí làwọn nǹkan tó mọ̀ nípa mi? Àbẹ́ mọ̀ nǹkan tó ń pè lọ́rẹ̀ẹ́ ni? Inú ṣe ẹ ní picture bí tó ti kọwọ́ sínú abọ́ kan náà tó jẹ́ ń jẹun? Please, mo mọ̀ pé ṣe máa bú mi o. The more you mọ̀ pé mi máa sọ tòótọ́. Èmi kàn ní wípé kíyàwó kó ṣàṣe jẹ́jẹ́, kó kọ̀ wò ó, kó ṣe jẹ́jẹ́, ìyálé kó gba ká eléyìí, because the more you do this, except tó bá dẹ̀ tí tíyálé bá dẹ̀ ti mọ̀ wípé there is no going back, òun ò fẹ́ mọ́, kó lọ divorce. Because the more tó bá ń ṣe pé kọ́kọ́ má súnmọ́ kíní kan kíní kan, á bẹ́ẹ̀ ni pé yàn ń wá public sympathy, kó máa drag ọkọ ẹ̀. Tó bá ti mọ̀ pé kíní kan, kó lọ divorce, kó ní kálukú máa lọ́nlẹ̀, so that tó bá ti rí pé wọ́n ti ṣe officially, oníkálukú àti rí pé kíní. But the more tó bá ń ṣe báyìí, àwọn èèyàn, the more tó bá ń ṣe báyìí, àwọn èèyàn á máa drag ọkọ yẹn. Má dẹ̀ gbàgbé ọmọ mẹ́rin. Tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà o. Èmi náà ní tèmi ò ṣe rí mi tí mo wá drag ọkọ mi rí? Mo ní tèmi. Ṣe rí mi tí mo wá drag bàbá àwọn ọmọ mi rí? Abẹ́rẹ́ pójú tèmi ò rí ni. Ṣe rí mi tí mo wá drag ẹ̀ rí? Ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin. Tó bá ti tí ìyáálé bá mọ̀ pé ara wọn ò gbá mọ́, èyí tó fi máa because this thing will keep going on and on. Tó bá tún ṣe nǹkan sì tí ò sí bẹ́ẹ̀, tó bá tún ṣe kíní kan, tó tún rí Mercy Aigbe àti kíní kan, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní drag ọkọ ẹ̀. Tó bá ti mọ̀ pé ara wọn ò gbá, wọn ò lè ṣe, ẹ lọ divorce. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ lọ ṣe show fún mi o. Ó dàárọ̀.